Má lò ó, arọnilápá ló wà ń bẹ̀ nísìnyí o. Má ní ògbọ́n lọ́rọ̀ Kóìkì o, mo fẹ́ máa gbọ́ Kóìkì Media lọ́ọ́ amoxicillin òrò lápá lé. Tó o bá gbọ́ ibi ìgbà tó o love Yorùbá Nation, ṣáà love eléyìí, torí ìkọ̀kan náà ló máa pààyàn. Wọn ìpele lọ́ fi pa wá nísìn àkókò tí ì mọ̀.
Discover pé ó ń ṣàwọn èèyàn léṣe. Ṣe mọ̀ pé wọ́n máa ṣe public like information nǹkan bá nìkan withdraw, kàkà kí NAFDAC ban amoxi drugs.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
What do you think the reason why people are saying that it is not possible for us to have an independent Yoruba country? Why? Kí ló dé tó ṣe ń sọ bẹ́ẹ̀ tí wọ́n ṣe ní kò possible? Because brother wa tí mo fẹ́ tí mo gbọ́ audio wọn, in tó sọ ni pé Bàbá Kóìkì, ìrẹ̀wẹ̀sì ń wà fáwọn èèyàn wa nílé gan, torí wọ́n náwọn èèyàn ń gbọ́ program wa, but wọ́n ní ìrẹ̀wẹ̀sì tó pọ̀, torí wọ́n ní Yorùbá Nation pé kò lè possible. Wọ́n ní no, Yorùbá Nation possible, ó kàn need ká engage as many people láti ní understanding ẹ̀. Ẹ má bínú, it's been a long day as usual, but a dúpẹ́ pé weather yẹn ò tí gbé wa lọ. A ṣe power eléyìí ti kú ní ṣá, a charge ẹ̀ láti joy, a kàn ń lò ní ẹ èyí tíyàn bá lò tó bá charge ẹ̀ láìsí ní Nàìjíríà, ó ti kú. Mo ní láti charge ẹ̀ báyìí. Àbọ̀rọ̀ mọ̀ yẹn ní sí. So táwọn kan bá ní kò possible, kí ni reason tó ṣe ń sọ bẹ́ẹ̀ pé kò possible, pé Yorùbá Nation possible? Jọ, Mr. Koiki, ẹ yé waste time ara yín, ẹ jẹ́ lọ wá nǹkan míì máa ṣe, torí kò possible, kò possible yẹn, ẹ̀ ń fún àwọn olóṣèlú lágbára nìyẹn pé kò possible. Àwọn olóṣèlú dẹ̀ mọ̀ pé possible, torí wọ́n mọ̀ pé self-determination is an inalienable right. So táwa kan bá tún wá ní kò possible, ṣe mọ̀ pé ìta ń ṣe ni pé à ń empower àwọn olóṣèlú wa. Even the prime minister knows that Yoruba Nation is a credible solution. Àbọ̀rọ̀mọ̀yé nísìn.
Ṣùgbọ́n mi, Mr. Koiki.
Ẹ jẹ́ àgbọ́dì èyí.
Ẹ káàsán jàre, ẹ kú iṣẹ́, ẹ kú àsìkò yẹn, ẹ kú òtútù ọ̀dọ̀ yín mẹ́rin.
Tútù yẹn pọ̀.
Ẹ ra sà, àwọn family nǹkan ṣàlàáfíà?
Àlàáfíà làwà.
Ẹ mú rí program tẹ ṣe ní nǹkan bíi 5 hours ago tẹ ṣe láàárọ̀ ní around to 7 yẹn. So mo miss program yẹn náà.
Mo bẹ̀, má bínú yẹn wa. You want to what?
Sí program yẹn.
I want to use this phone to disconnect something because I connected it to my headphones.
Okay, should I take it off? Should I disconnect it? I need to remove. Mo bẹ̀ yẹn wa. Let me, yeah, I've disconnected here. Ẹ má bínú, ẹ jẹ́ ká padà sẹ́yìn ká gbọ́ láti beginning. Mo kí gbogbo wa. Wọ́n ní Yorùbá Nation pé kò possible, pé a lot of people are getting tired. Mo ní ẹ̀ẹ́n, ìgbà tẹ́ bá ti sọ pé ń get tired yẹn, ìgbà eléégún tàwa máa ń lè. Ẹja gbọ́ díò brother mi láti ilé. Mo kẹ́yìn tẹ́ wà ní homeland, tí ẹ wà ní Nàìjíríà, mo kí yín dáadáa. And let me continue to say that Nigeria is still a country until it finally dissolve or they amalgamate or break. So ẹ má kíyàn kan sọ fún yín pé kò ń ṣe country. It's a country according to àwọn tó ń run ẹ̀, but àwa mọ̀ pé kò ń ṣe country torí pé kò wà workable. So awareness yẹn ni a máa láti increase the tempo ẹ̀, then àwa dẹ̀ máa prepare mind wa fún láti engage as many of àwọn èèyàn wa pé Yorùbá Nation yìí náà ṣì ní ọ̀nà àbáyọ, òun ni solution tí ó wà. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ yẹn lẹ́ẹ̀kan sí i.
Ṣùgbọ́n mi, Mr. Koiki.
Mo kí ẹ o.
Ẹ káàsán jàre, ẹ kú iṣẹ́.
Èmi náà kí yín.
Ẹ kú àsìkò Ẹ kú òtútù ọ̀dọ̀ yín mẹ́rin.
Òtútù yẹn pọ̀.
Ẹ ra sàrà family nǹkan ṣàlàfíà.
Àlàáfíà.
Ẹ mo rí program tẹ ṣe ní nǹkan bíi 5 hours ago tẹ ṣe láàárọ̀ ní around to 7 yẹn. So mo miss program yẹn náà, but later mo padà listen sí program yẹn. Àwọn kan ló ń kọ mí lóminú nípa báwọn èèyàn wá ṣe ń ṣe mí báyìí. Púpọ̀ nù àwọn tá a tẹ̀ ń sọ fún, tá à ń try láti convince wọn, kí n sọ pé 60% wọn náà ni wọ́n ignore, wọn tiẹ̀ ready àti gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ń believe pé kò lè work. Kíní ẹ̀ gan tiẹ̀ ń fúnyàn láàárẹ̀, ẹ mọ̀ kan tó yẹ pé ó fúnyàn joy láti èèyàn try láti express feelings ẹ̀, láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé nǹkan báyìí báyìí ń lọ o, nǹkan báyìí ló wà ńlẹ̀ o, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká ṣe nǹkan báyìí o. Ẹ mọ̀ téèyàn rí other side of it tó yẹ pé wọ́n ń tán èèyàn down ni, kíní yẹn ò ń fúnyàn joy. So though náà àwọn kan ń listen tán dẹ̀ ń turn up, but ká sọ pé bíi ká níbi 20% àwọn èèyàn ló ń turn up. In fact, kò múnú mi dùn torí mi believe pé at this time tí ìyà jẹ àwọn ọmọ Yorùbá dé, ìyà máa tún sì rí àwọn kan nínú wọn tó sì máa sọ pé kò lè work, àbí wọ́n máa sọ̀rọ̀ òdì tí wọ́n ní nígbàgbọ́ nù nǹkan tó ń gbé lọ́wọ́. Àti àwọn kan wà tó yẹ pé wọ́n ti nígbàgbọ́ nù irú nínú ara wọn gan fúnra wọn, nígbàgbọ́ nù ara wọn. Ó yà mí lẹ́nu pé bí àwọn olóṣèlú ṣe ń dì sí àwọn èèyàn ń lò yìí, wọ́n ṣì ń tẹ̀lé wọn. I don't know, I don't know. Ó kàn kọ́ mi lóminú ni. Ẹ́ well, a máa ṣe tá a lè ṣe ní ṣá, mo ń sá gbogbo ipá tí mo ṣá lè sá. We trying here. À ń sapá. Ẹ̀yin tẹ̀ wá ń diaspora, ẹ lè ṣiṣẹ́ yẹn jù torí pé ẹ má bínú pé mo sọ̀rọ̀ yẹn. Number two, wọ́n à ní mo sọ lẹ́ẹ̀kan yẹn pé wọn ò listen. Number two reason mo fi ní ẹ̀yin lẹ lè ṣiṣẹ́ yẹn jù sí ni pé rate bí ó ti gba ìṣọ́ra gan lọ́wọ́ tá a wà yìí gan báyìí, gidi gidi gan ni. So a máa wo ojú gan ní ká tó lè sọ̀rọ̀ pẹ̀lú anybody pé bàbá torí àwọn owó ètò wọ́n máa kó wàhálà àbáyọ, ẹ mọ̀. Lóòótọ́ kì í ṣe wọn tó yẹ kéèyàn máa sá pọ̀ tó gba ọgbọ́n, ó gba ọgbọ́n. Wọ́n ní pé ó ní nǹkan téèyàn àbí bóun fẹ́ sọ, mí rántí òwe Yorùbá yẹn. Mo fẹ́ lòwe kan níbo mi ò rántí òwe yẹn, but ẹ ṣe ẹ jẹ́ sọ bí mo ṣe, ẹ ṣáà ti understand mi. So ó gba ọgbọ́n, ó gba ọgbọ́n gan nísìnyí. Mo believe pé Ọlọ́run ràn wá lọ́wọ́, Ọlọ́run ràn wá lọ́wọ́. Ìyà tó ń jẹ àwọn èèyàn wa ò tẹ́ wọn lọ́rùn, kò tẹ́ wọn lọ́rùn right, but àwọn kan wà tó yẹ pé ìyà yẹn mọ̀ kéèyàn mú ní ìyà àti mọ́ wọn lára, kíyà ti mú wọn, ó yẹ pé ìyà yẹn wọ́n ṣe ń fi wẹ̀ tó ń mú yẹn ló ń tẹ́ wọn lọ́rùn, nínú wọn ń dùn. Lóòótọ́ most of them náà ò kúrò lójú kan, káná ti travel, wọ́n ti ríta, wọ́n ti mọ bó ṣe ń lọ ta ẹ̀. Lóò èmi ò tí ì lọ sí àwọn overseas yẹn rí o, but aṣáà ń bí bó ṣe ń lọ ń bẹ̀, à ń gbọ́ ẹ̀dẹ̀ tí ẹ̀ láìsí wa gan lóríṣiríṣi ọ̀nà. So ó yẹ káwọn èèyàn wa ronú o. Kò yé mi báwọn èèyàn wa ò ṣe ronú o, kò tiẹ̀ yé mi rárá. Àwọn kan wà sí jẹ́ pé wọn tiẹ̀ believe pé nǹkan gidi kan lè jáde nínú gbogbo ìrìn àjò tá à ń yìí. Lọ mú believe pé Ọlọ́run máa ràn wá lọ́wọ́, Ọlọ́run máa ràn wá lọ́wọ́, gbogbo ẹ̀ á ṣe ṣe. Ojú everybody náà ló máa ṣe, wọ́n fẹ́ wọ́n kọ̀, lágbára Ọlọ́run gbogbo nǹkan tá à ń lè máa yọrí sí rere lágbára Ẹlẹ́dàá. Wàhálà yín, wàhálà wọn ní jásásán lágbára Ọlọ́run. Ẹ ṣé gan-an, I appreciate yín gan. Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́, ẹ ṣé gan-an ni. Ọlọ́run àti wà lẹ́yìn àbọ̀ sí èbúté ayọ̀ lágbára Ẹlẹ́dàá. Ẹ ṣé o, Mr. Koiki, thank you so much for being there for us. Ẹ ṣe ń try lọ́tún lọ́sì, ẹ kì í sùn. In fact, iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe, ẹ̀ ní sùn lọ́pọ̀ ìgbà. Àwọn iṣẹ́ tí yín wà ń bẹ̀ tẹ́ máa pa tì, tẹ́ ṣe máa sọ pé torí àwọn ọmọ Yorùbá. It's not because of you people, torí àwa tá wà ń lé gangan gan ni.
It. Bẹ́ẹ̀ adúpẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọn appreciate it. So ẹ jẹ́ kí yẹn náà máa fún wa ń joy. Mo mọ̀ pé tó bá yá, bóyá kébi yẹn pa wọ́n díẹ̀ sí, kébi yẹn bá pa wọ́n dáadáa, bóyá wọ́n máa tọ̀nà. Mo sọ̀rọ̀, ẹ má bínú pẹ̀lú èdè tí mo lò yẹn o, pé gbogbo wa náà ló ń touch èmi gan, ó ń touch mi gan ni. So gbogbo wa náà ni ọ̀run ìyàbọ̀ ni, kò ń ṣọ̀rọ̀ ẹnìkan, but Ọlọ́run á kó wa yọ ṣá. Mo believe pé Ọlọ́run á ṣe gbogbo ẹ̀ á yanjú. Ẹ ṣé gan ni, I appreciate yín, ẹ kúṣẹ́ o. Ẹ ṣeun, Mr. Koiki, ẹ bá a kílè.
Kẹ́ tó gbọ́ reply tèmi fún wọn, mo kí àmì ọmọ Bọ́lá Lísàkà, mo kí ní ọjà Òyìnbó. Gbogbo ẹni tó bá fẹ́ ra ìrẹsì fọdún, ẹ bá sọ fún mi, màá connect pẹ̀lú ìyàwó yẹn. A máa patronize àwọn tó bá believe in Yorùbá nation. Ẹ mọ̀ pé bí òpè mi báyìí nísìn, omi ọbẹ̀ méjì ni mò ń jẹnu, abọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú bread. But ẹni tẹ́bí bá ń pa, ẹ sọ̀rọ̀ Yorùbá nation fún, kò ní dá yín lóhùn. A níbi ń pa òun, but ebi ò pa wá báyìí. Ọbẹ̀ yẹn dẹ̀ lọ dáadáa. Ọbẹ̀ ẹja ni, ó ní ata díẹ̀ lẹ́nu, súẹ́súẹ́ ni. Àwọn ọmọ Oòduà ni mo gbé fún. Bọ́dà pé wrong ọbẹ̀ ni mo fún wọn, ó ta burúkú burúkú, wọ́n jùlẹ̀ ni. Ẹ gbọ́ reply tèmi fún arákùnrin yẹn. Èyí tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀, a lè tún play again. Ẹ wá bá mi dá sí i níwọ̀nba díẹ̀. Ọbẹ̀ aláta súẹ́súẹ́ ni. Ata tá à ń lò yìí, ata Uganda ni. Uganda ló ti ń kó wá. Ẹ já gbọ́ èsì tèmi fún arákùnrin yẹn.
Kí n má lọ gbàgbé tí gbọ́ ọdí òní tán, mo kí brọ́dà mi, ẹ kúṣẹ́. Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, ó dàbí pé àwọn táwọn ṣe program náà ká nítorí pé àwọn èèyàn wà discourage, àwọn èèyàn ò fẹ́ dá sí, káwá sọ pé ó ti sú wa àti gbogbo àti fail nìyẹn. Ṣe rí àwọn àtàtì accept ẹ̀. Kódà nígbà tí Amẹ́ríkà máa gbọ́ òmìnira lọ́wọ́ Britain ní 1776, wọ́n láwọn kan takò. Àtayébáyé làwọn èèyàn ti ń takò pé kí nǹkan nísìn, gbogbo èèyàn ló fi gbé Amẹ́ríkà lẹ́sìn. So the same thing all over the world, people will always.
Kí ló ṣẹlẹ̀? Ní à ń pè wọlé ni. Òkèrè àpéyàn kan ń pè wá, ta ló ń pè? Hello? Hello? Ah. Eléyìí tí kò ní já gbádùn call. Ẹni tó ń pè yẹ ká ṣe sùúrù.
Not accept certain things. Ìyẹn ló ṣe sọ pé èèyàn tẹ́lẹ̀gbẹ́ ló ń gbàdùn. Sàwọn tẹ̀ ń sọ fún yẹn, ẹ máa imagine pé in another 10 years, tílẹ̀ Yorùbá bá dúró, kódà tẹ́ bá padà lọ interview wọn, kódà wọ́n ní ànẹ́sọ wọ́n ti kọ́. So bó ṣe rí nìyẹn. So let's continue to encourage them. Àwọn videos tá a bá ń ṣe yẹn, mo mọ̀ bí ẹ wà nínú group wa ti Koiki Media yẹn, ẹ̀yẹn máa forward ẹ̀ sí wọn díẹ̀ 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 díẹ̀. We will buy their heart. Àfi tó jẹ́ pàtàkì bẹ́ẹ̀ ni pé eléyìí kan ṣe pé wọ́n sọ fáwa o, wọ́n ti ṣoògùn tó pọ̀ fọmọ Yorùbá. Gbogbo tá à ń sọ yẹn, àfikọ́lé àwọn tó jọ nínú ọlẹ́ kó jẹ́ kó wọ̀ wọ́n létí o. Oògùn burúkú ni o, atẹ́gùn burúkú burúkú ló ti fẹ́ káàkiri o. So bó ṣe jẹ́ nìyẹn.
Èsì méjì mo fún ọjà gbọ́ kejì, ẹja gbọ́ kejì.
Lórí tàwọn olóṣèlú yẹn, wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àǹjọ̀nù oríṣiríṣi tó ń fẹ́ atẹ́gùn burúkú. So gbogbo yẹn, àwọn èèyàn, like I said earlier in the voice note tó wà lókè, èyí tó ìṣèjẹ́ kọ́ gbọ́ nìyẹn.
Mo kí gbogbo èèyàn ọmọ Yorùbá, ẹ̀kọ́ ọ̀lẹ́, àdẹ̀kù akúsinmi náà, àdẹ̀kù bó ṣe ń lọ. The current situation ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ ní kébi túbọ̀ pa àwọn èèyàn wa kó tó gbọ́ nǹkan tá à ń sọ. Ṣó wá da kébi pa àwọn èèyàn wa dáadáa kó tó gbọ́ Yorùbá nation tá à ń sọ? Kò dáa. Ẹ jẹ́ ká encourage àwọn èèyàn wa pé ọ̀rọ̀ Yorùbá nation tá à ń polongo yìí, kò ń ṣèmi ni Ó máa favour gbogbo wa ló jọ máa favour, àtẹni tó wà l'abroad, àtẹni tó wà ní homeland tá à ń pè ní ilẹ̀ Yorùbá. Every one of us will be favoured. Bẹ́ẹ̀ náà ṣe máa ń sọ. It will be 250 years that America gain their independence ní next year. So ìpolongo Yorùbá Nation tá à ń ṣe lójoojúmọ́ yìí, tá a fi ń create all kind of different awareness, kó bá ran gbogbo wa lọ́rùn ni. It is not pé yàn kan ló máa gbádùn ẹ̀ tá a bá délẹ̀ lérí. Gbogbo ọmọ Yorùbá pátá would have the privilege to have a government that works. But ó ní audio kan tó send sí mi, especially ẹ̀yin tẹ́ wà nílé ẹjọ́, ẹ bá wa farabalẹ̀ kẹ́ gbọ́ audio yìí, ó wà important. Ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ medical àbí oògùn kankan tán ní wọ́n tán ní wọ́n ń lò Nàìjíríà. So mo bẹ̀ wá jọ, wọ́n ní NAFDAC ò tí ṣe NAFDAC ní NAFDAC, wọ́n ní wọ́n tí sọ nípa ẹ̀ pé ó yẹ kó kó kúrò lórí igbá. Ẹ jẹ́ ká jọ gbọ́.
Báwo náà ṣe ń ṣáájú mi? Bá sọ yín pé mo sùn lánàá yẹn ṣá. In fact, èmi àti ṣáájú mi lẹ́jọ́ sí prayer lẹ́jọ́ wọn láìláì. Ẹ ti parí kẹ́ tó lajú, mo kàn lajú sígbà tí mo mi ń sì ṣe benediction. I actually slept up. But I have an important information for you, please, torí Ọlọ́run. Please pass it through your contact. Ẹ má lo amoxi o. It has been banned secretly, not publicly. A doctor gave me a ride this morning to my place of work. Ló wá ń sọ fún mi pé wọ́n ti ní.
Ẹ jọ̀ọ́, tó bá mọ spelling ní oògùn tí wọ́n ń sọ yìí, ẹ bá mi, because mo get the pronunciation ẹ̀ dáadáa. Èyí tẹ́ wà ń lè máa mọ oògùn tó ń sọ yìí. Amozi Abdullahi, oògùn wọn ló ń pè bẹ́ẹ̀? Ẹ bá mi kọ sínú comment section, mo fẹ́ Google ẹ̀. Wọ́n ní káwọn èèyàn má lò mọ́ o. Audio yìí, wọ́n send ẹ̀ sí mi láti hospital kan ní Nàìjíríà. Wọ́n ló yẹ kó ti announce officially. Wọ́n ní but na ok, amoxicillin. Ẹ pé bóun ṣe pé yẹn kò yé mi dáadáa. Amoxicillin. Mo ń bọ̀, jẹ́ kí n kọ́kọ́ sáré wò lórí Google. Wọ́n ní ó ń ṣe jàǹbá fáwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà nísìnyí o. Mo ò mọ state wo lẹ́ni tí sọ̀rọ̀, bóyá Lagos State ni o, bóyá Ọ̀yọ́ State ni o, but information tó dọ́dọ̀ wa ni pé wọ́n ní wọ́n ṣì ń tà lórí igbá. But amoxicillin is an amoxicillin created by adding an extra amine group to penicillin to battle antibiotic resistance. The medication is effective against a wide range of gram-positive bacteria, offering additional coverage against some gram-negative organisms compared to penicillin. Amoxicillin is an antibiotic medication belonging to aminopenicillin class of penicillin family. The drug is used to treat bacterial infection. Má lò lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà nísìnyí o. Torí nígbà tó bá kírípù, kó má wá wá sórí Koiki Media pé ká wá bẹ polongo. Ẹja padà sẹ́yìn ká gbọ́ program ẹ̀ audio yẹn lẹ́ẹ̀kan sí i.
Báwo náà ṣe ń ṣáájú mi? Bá sọ yín pé mo sùn lánàá yẹn ṣá. In fact, èmi àti ṣáájú mi lẹ́jọ́ sí prayer lẹ́jọ́ wọn láìláì. Ẹ ti parí kẹ́ tó lajú, mo kàn lajú sígbà tí mo mi ń sì ṣe benediction. I actually slept up. But I have an important information for you, please, torí Ọlọ́run. Please pass it through your contact. Ẹ má lo amoxi o. It has been banned secretly, not publicly. A doctor gave me a ride this morning to my place of work. Ló wá ń sọ fún mi pé wọ́n ti ní cases kan lọ́sùtù for the past one month. That Nigeria is so corrupt. Ẹ̀mọ̀ tó bá bá nùgùn bẹ́ẹ̀ tó discover.
Wọ́n ní wọ́n ti ní cases láti bí one month, kàṣà sọ pé bí gbogbo November.
Ó dẹ̀ ṣeéṣe bóyá láti October ni problem yẹn ti bẹ̀rẹ̀. Wọ́n ní it is a sleeping tablet. Ẹ̀yin tẹ́ wà ń lé, tó o bá gbọ́ ibi ìgbà tó o love Yorùbá Nation, ṣáà love eléyìí, torí ìkọ̀kan náà ló máa pààyàn. Wọn ìpele lọ́ fi pa wá nísìn àkókò tí ì mọ̀.
Discover pé ó ń ṣàwọn èèyàn léṣe. Ṣe mọ̀ pé wọ́n máa ṣe public like information nǹkan ban, nǹkan withdraw. Kàkà kí NAFDAC ban amoxil drugs publicly, ṣe ni wọ́n sọ pé káwọn pharmaceutical company àtàwọn doctors kọ́ withdraw oògùn yẹn.
Wọ́n ní kàkà kí NAFDAC jáde, irú elétèmi ṣe nísìn tí wọ́n sanwó fún mi, iṣẹ́ NAFDAC ni. Iṣẹ́ tèmi ṣe nísìn, iṣẹ́ tí NAFDAC láti ṣe ni. Bọ̀ wọ́n ní NAFDAC dákẹ́, ó kàn ní kó withdraw ẹ̀ kúrò lórí igbá. Ṣáwọn yẹn máa withdraw ẹ̀ kúrò lórí igbá nílùú tó wà lawless? Ẹ mọ̀ pé tó bá yẹ pé NAFDAC jáde officially, ẹni tó bá lọ sí pharmacist, tó bá sọ pé o fẹ́ ra antibiotics, tó fún ẹ ní amoxil, wàá sọ pé o fẹ́, torí pé publicity yẹn á ti káàkiri. Ara reason tá a ṣe kúrò ṣẹ́rí gbogbo eléyìí náà, ara reason tá a ṣe gbọ́dọ̀ kúrò ní Nàìjíríà nìyẹn. Wọn ní wọ́n sì ń ta ẹni tó ti rà nísìn, possibility wà, ẹlòmíì lè lò ó kó má ní effect, ẹlòmíì dẹ́ lè lò ó, wà lọ́ máa bá bàbá God lọ́hùn, wà lọ dúró dè wà lọ́hùn ní àwọ̀ tí kò nísìn àdè lọ́bì kankan báyìí.
Kúrò lórí igbá. Ẹ ṣe mọ̀ pé àwọn tó ń ta oògùn, tó ń kiri oògùn, àwọn bí wọ́n máa dé mi dẹ̀sí, wọ́n á lọ sọ́jà, wọ́n á rà.
Àwọn tó ń kiri oògùn, àwọn tó ń ta oògùn, ẹlòmíì àti jáde lọ sóṣòdì nísìn, ẹ fún mi lámọ́sí méjì, tó bá délé agbelura. Ọlọ́run jẹ́ lè jí láàárọ̀.
Àwọn ẹlòmíì náà tán ní lọ́wọ́, they want to sell what they bought, pé káwọn bá lè pa owó wọn.
Owó iná ni.
Pa àwọn èèyàn, ó ń fa àwọn èèyàn sí coma.
Wọ́n ní oògùn yẹn fáwọn èèyàn sí coma. Mo ní Nàìjíríà ẹ kò síbi tí wọ́n ti lè ta fake drug o, but ti Nàìjíríà yẹn ẹ o nífẹ̀ẹ́ Yorùbá Nation, o ṣáà gbọ́dọ̀ nífẹ̀ẹ́ lè tí mò ń sọ yìí. Ẹ rí tí táwa ṣe sọ pé àfẹ́ country yẹn nìyẹn, because kí ni ná ẹni tó ń sọ̀rọ̀ yìí, a sì máa mo sì máa dákẹ́ ẹnu mi o, mo kàn ń ṣe analysis lé lórí ni. Eléyìí lásán náà program ni, ara program ni, because tá a bá ní we want Yorùbá Nation, we want Yorùbá Nation, kí ló dé ká ṣe fẹ́ Yorùbá Nation? A fẹ́ fake drug nílẹ̀ Yorùbá, a fẹ́ oògùn tó máa ṣe jàǹbá fún wa, a fẹ́ nílẹ̀ Yorùbá. Gbogbo ẹni tó bá máa ta oògùn fún wa, original la fẹ́, oògùn tá lè verify. Ṣe rántí pé mo ní Captain John àtẹ̀mí àti a lọ sí Spitalfield Market, open check lọ fún wa, àná àfi gbéṣu wa, wọ́n dẹ̀ confirm pé iṣu tá à ń gbé bọ̀ yẹn, a gbọ́dọ̀ lè ṣe kí ni, ó gbọ́dọ̀ lè ní traces. Má lọ gbéṣu tó ṣe l'Ondo State, kó wá lọ gbé ìtọ́ gbé l'Ógùn State, kó wá dàpọ̀. A gbọ́dọ̀ lè mọ ibi tí wọ́n ti gbin iṣu yẹn, ní tó ń pè ní traceability. List tó fún wa ẹ nígbà tẹ́mi gan mo tẹ̀ ká tó nígbà tí mo rí, mo sọ fún Captain John, mo níjà tètè sá kúrò mi báyìí, torí kó má yẹ pé ọlọ́pàá ló máa padà wá mú wa. These are the reason why ta ṣe ń sọ pé ṣé NAFDAC ò lówó lọ́wọ́ láti ṣe polongo? Èmi tí mo wà ní London, tí wọ́n sanwó fún mi, tí bá dẹ̀ ní káwọn èèyàn dáwó nísìn, ẹni kí n shut up. NAFDAC ní ó ní budget tí wọ́n fún wọn, but kí ló dé tí NAFDAC kò jáde tó ní amoxil yìí o, bíyà temporarily ni o, bíyà ètò kó wọlé ni o, bíyà ó ní problem láàrin méjì ni o, ìmí lè dá nínú ẹ̀ tó bá ń kó bọ̀ later o, but èyí tó wà lórí igbá lọ́wọ́lọ́wọ́ yìí, nobody should use it? But irọ́, NAFDAC ní kọ́kọ́ kó kúrò lórí igbá, ó ṣe public announcement. Ìwọ wá sì sọ pé o fẹ́ Nàìjíríà, ok.
So àwọn ti ní crisis bíi mẹ́ta lọ́sítù wọn. Ọdún máa kan wá, ààrẹ òyà, just normal typhoid and malaria. Àwọn dẹ̀ treat ẹ̀, ààrẹ ti yá. Àwọn wá fún ní follow up drugs, amoxil with other drugs. Wọ́n ní just one capsule of amoxil ló lò ní system woman yìí change. Kílẹ̀ tó mọ́ lọ́jọ́ kejì, woman yìí ti wọ coma, ọ̀rọ̀ ṣẹ̀ padà sọ́sítù. But by the time tó máa rán gbogbo test, amoxil tó lò ní. Ọdún máa kan náà ṣẹ̀ṣẹ̀ bímọ. The baby was healthy, the woman was healthy before they were discharged. Ọ̀fun amoxil, ẹ̀mọ̀ ẹni tó ṣẹ̀ bímọ máa ní antibiotics, follow up drugs. The same thing náà ló ṣẹlẹ̀ sí. Tó fi rọ́ṣẹ̀ padà wá, wọ́n ní kò lè gbapá, kò lè gbẹ́sẹ̀.
Tó bá ń ṣe pé lè ṣẹlẹ̀ lọ́sítítù òun tó ń rí, òun máa ní pé bóyá àwọn gẹ́ńsẹ̀ pé wọ́n fẹ́ ba oògùn yẹn jẹ́ ni. Wọ́n ní nǹkan tó wá ń wọ́ndà àwọn ní ìsìn pé NAFDAC mọ̀ gbogbo yìí ń pa àwọn èèyàn, ẹlòmíì tó lówó láti lọ sọ́sítítù nǹkan wọn ní mọ̀ nǹkan tó máa ṣe, ó ti kú.
Tó bá dẹ̀ kú, wá ní wọ́n lè ní kódà wọ́n lè dẹ̀ tó wà ní diaspora ló ṣe. Ṣe rí gbogbo àwọn nǹkan tó ń ṣàwọn èèyàn wa tá máa ń ròpẹ̀ mọ́, ká má tún mọ́rọ̀ religion mọ́, aṣáàtúmọ̀ bó ṣe ń lọ nílé. Bíyàn bá kú láàárọ̀ yìí nísìn ẹ, wọ́n gbọ́dọ̀ sọ pé ayé ló pa. Ilẹ̀ Yorùbá nìyẹn. À ń fẹ́ gbà pé ẹni yẹn ẹ amozi tó lò yẹn òun ló pa, ebi tó ń pa yẹn òun ló pa, mọ́tò tí ó yẹ kó ní MOT bí àwọn tí 18 passenger, àwọn tó l'accident níjọ́ Saturday ní Ìkòyí, wọ́n lọ sí registry, wọ́n padà lọ sí mainland, mọ́tò méjèèjì àfi gbàgà. Wọ́n ní kan ní brake failure, ìkan ní problem. Ẹ mọ̀ pé mọ́tò bá dẹ̀ ní problem, kò ní sáré ní speed tó yẹ kó sáré ní orí motorway, and motorway dey dangerous torí I drive on the motorway all the time. Tó bá sọ pé keep to 60, tó bá sá 30, trailer tó ń bọ̀ lẹ́yìn á dàbò ẹ̀. Ṣẹ̀rí reason tí a gbọ́dọ̀ ṣe dákẹ́ fún awareness. Ẹ jẹ́ ká wá gbọ́ audio yẹn without no interruption again.
Báwo náà ṣe ń ṣáájú mi? Bá sọ yín pé mo sùn lọ́lànà ẹ̀mí ṣá. In fact, èmi àti ṣáájú mi lẹ́jọ́ sí pé àlejò wọ̀ láì lánàá. Ẹ ti parí kí n tó lajú, mo kàn lajú sígbà tí mo mi ń sè ṣe benediction. I actually slept off. But I have an important information for you, please, torí Ọlọ́run. Please pass it through your contact. Ẹ má lo Amoxil o. It has been banned secretly, not publicly. A doctor gave me a ride this morning to my place of work. Ló wá sọ fún mi pé wọ́n ti ní cases kan lọ́sítù for the past one month. That Nigeria is so corrupt. Ẹ̀mọ̀ tó bá bá nùgùn bẹ́ẹ̀ tó discover pé ó ń ṣàwọn èèyàn léṣe. Ṣe mọ̀ pé wọ́n máa ṣe public like information pé kọ́ ban nìkan withdraw. Kàkà kí NAFDAC ban Amoxil drugs publicly, ṣe ni wọ́n sọ pé káwọn pharmaceutical company àtàwọn doctors kọ́ withdraw oògùn yẹn kúrò lórí igbá. Ẹ ṣe mọ̀ pé àwọn tó ń ta oògùn, tó ń kiri oògùn, àwọn bí wọ́n máa dé mi dẹ̀sí, wọ́n á lọ sọ́jà, wọ́n á rà. Àwọn ẹlòmíì náà tán ní lọ́wọ́, they want to sell what they bought pé káwọn bá lè pa owó wọn. Oògùn yìí ó ń pa àwọn èèyàn, ó ń fa àwọn èèyàn sí coma. So àwọn ti ní crisis bíi mẹ́ta lọ́sítù wọn. Ọdún máa kan wá, ààrẹ ò yá, just normal typhoid and malaria. Àwọn dẹ̀ treat ẹ̀, ààrẹ ti yá. Àwọn fún ní follow up drugs, amoxil with other drugs. Wọ́n ní just one capsule of amoxil ló lò ní system woman yìí change. Kílẹ̀ tó mọ́ lọ́jọ́ kejì, woman yìí ti wọ coma, ọ̀rọ̀ ṣẹ̀ padà sọ́sítù. But by the time tó máa rán gbogbo test, amoxil tó lò ní. Ọdún máa kan náà ṣẹ̀ṣẹ̀ bímọ. The baby was healthy, the woman was healthy before they were discharged. Ọ̀fun ní amoxil, ẹ̀mọ́ ẹni tó ṣẹ̀ bímọ máa ní antibiotics, follow up drugs. The same thing náà ló ṣẹlẹ̀ sí. Tó fi rọ́ṣẹ̀ padà wá, wọ́n ní kò lè gbapá, kò lè gbẹ́sẹ̀. Wọ́n ní sọ tó bá ń ṣe pé lè ṣẹlẹ̀ lọ́sítítù òun tóun rí, òun máa ní pé bóyá àwọn gẹ́ńsẹ̀ pé wọ́n fẹ́ ba oògùn yẹn jẹ́ ni. Wọ́n ní nǹkan tó wá wọ́ndà àwọn ní ìsìn pé NAFDAC mọ̀ gbogbo yìí ń pa àwọn èèyàn, ẹlòmíì tó lówó láti lọ sọ́sítù nǹkan wọn ní mọ̀ nǹkan tó máa ṣe, wọ́n ti kú. NAFDAC mọ̀ gbogbo yìí ń pa àwọn èèyàn, wọ́n ò dẹ̀ fi sí online, wọ́n gbé, wọ́n publicize ẹ̀ pé káwọn èèyàn má lò mọ́. Ọkọ̀ sọ fún àwọn company pé kọ́ withdraw oògùn yẹn, kọ́ kókó lórí gbà. Then there is no monitoring, there is no follow up on it. Then innocent people are still buying and it's killing them day by day. Please, even if you are treating malaria for now, don't buy Amoxil. Tell your loved ones, please. Mi mọ bí mo ṣe ṣe lè táfẹ́ táìmù àtẹ̀tí lọ ni mo ṣe pé kí n ra send voice message yìí sí ẹjọ́ nítorí Ọlọ́run.
Má ṣe wàhálà tó ń bẹ nílé, ìdààmú tó ń bẹnu Nàìjíríà, ẹ̀túgbẹ́lẹ̀ nísìn. Bẹ́ẹ̀ ni ṣe mọ̀ pé December yìí, ìgbà yẹn ló máa ń ta fake product. Ó ní ṣọ́ọ̀pù kan tí wọ́n tì lẹ́kọ̀ọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí, wọ́n ní ṣọ́ọ̀pù yẹn fake product ló ń tà. Gbogbo adẹ tí mo àwọn tó máa ń ta fake product, tá a bá tẹ̀ dárúkọ wọn, torí ọmọ Yorùbá ni wá, àmọ́ àwọn tó ń ta fake product láàrin wa. Àbọ̀rọ̀ mọ̀ yẹn.
December yìí, family mi náà wọ́n ra butter. Wọ́n nígbà táwọn bẹ̀rẹ̀ sí ń fi butter yẹn tán, ẹ mọ̀ káwa náà máa ń fi butter fi díẹ̀ yín, àwọn rí pé òórùn tó ń jáde lára butter yìí kò lọ dáadáa. Ìbẹ́ tó tẹ̀lé owó ló ń ra butter. Mo wá ń sọ fún family mi pé kò ń ṣe bíbá yìí nìkan, most countries around the world, àwọn oúnjẹ kan wà ẹ̀ tó bá ti ń lọ sí expiry date wọn, wọ́n máa ń kó kúrò lórí igbá. Àwọn kan máa wá rà ní bulk, wá ṣẹ̀ kó wá sí Nàìjíríà, wá wá máa yọ date lára ẹ̀, wá wá gbé date mi lé lórí. Ẹ wá imagine in tó ti fẹ́ bàjẹ́, tó ti àmì kò tẹ́ni in tó ti expire. Mo kí ẹ, brother mi ní gbogbo Ifọ̀. In tó ti expire tó kù bí oṣù kan, wá ṣẹ̀ wá gbé 12 months lé lórí. Ẹ̀hẹ́n, ìyá mi Dúpẹ́ Òjó ní yes o, Amoxil nearly kill o, thank God because they gave me in the hospital. I use it but I nearly die. Ọdún wo nìyẹn, mummy? Sọdún tó ti pẹ́ ni àbí tó ṣẹ̀ ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ bá mi comment síta, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mummy, kò ní bàjẹ́ fún yín láéláé. Wọ́n náà wọ́n lò ó ṣe ẹ̀hẹ́ àtẹ̀mọ̀bí mummy ní bí àṣìṣe ni wọ́n. Sisi náà ní gbogbo wa, gbogbo ẹ̀yin mummy náà sisi náà ní. Èmi dẹ̀ lọ́kọ ìyá, èmi náà ọkọ gbogbo yín, ọkọ ìyá Òdùà. Ẹ ṣé gan ni mà. Ṣé ẹ kò sọ pé ṣé ẹ kò bá mi kọ year 2024, 2022, 2023, àbí ẹ bá mi kọ síbẹ̀? Wọ́n ṣe send audio yẹn sí mi, èmi mo ṣe tó wá. Ṣé mi ní NAFDAC? Ṣé NAFDAC sọ ó fẹ́ mi nísìn? Ara ta ṣe ń sọ pé ìfẹ́ táwa ní sílẹ̀ Yorùbá la ṣe ń ṣe tá à ń ṣe. I can ìkọ́ tèmi náà bá send ẹ̀ síta, ó lè jẹ́ family mi kan ló kàn máa lọ lo Amoxil. Wọ́n ní it is an antibiotic capsule for now. Mo sọ pé bóyá lọ́la o, for now má lò rárá. Ọmọbọ́lájí ní what the lady is saying is true. Bá mi o, mo kí ẹ Ọlánìpẹ̀kun. No, kí lè ṣẹ̀ wa gan nílẹ̀ Yorùbá? Tá a la ṣẹ̀ gan? Ṣé mọ̀ pé tá a bá ní system tiwa tó ń ṣiṣẹ́ òkè òun ní nísìn, ògùn kọ́ lélẹ̀ nísìn ń bọ̀ ọ́n tó dẹ̀ mọ̀ pé àdírẹ́sì má lọ wà níbẹ̀ ni, because èèyàn gbọ́dọ̀ wà careful tí èèyàn bá ti gbé sórí social media. Ìgbà yẹn làwọn èèyàn máa sáré screenshot. Ẹlòmíì nísìn ẹ gbogbo program tí mò ń ṣe kò kàn ní tó ṣàmà mú jáde tó lè hẹ́n. Broncho Stop cough syrup lélẹ́yìí nísìn, for adult and children from 12 years old. Àpolongo oògùn ní bíbá yìí o, but a kàn ń ṣe àpèjúwe. Ẹ̀gbọ́n kan tó kọ sí bíbá, thyme herb extract, marshmallow root extract. Kí ló ń sọ yẹn? Egbò àti igi tó bá ti extract nǹkan kan ṣe rí. Elédùmarè tí ó dá wa. Àṣàkẹ́ TV show, mo kí ìyàwó, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò. Mo mọ̀ bẹ́ẹ̀ mo ti send audio yẹn sí yín. Wọ́n ní káwọn èèyàn máa lo Amoxil mọ́ o. Ẹ bá mi, ẹ mọ̀ pé ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣàwọn program yẹn tẹ́ tún máa bá mi gbé dédò Yorùbá dáadáa. Tí àwọn kan ní ká má máa sọ òyìnbó púpọ̀, bọ̀tẹ́mi pé mi ò lè má ṣe kí n má sọ òyìnbó, because a gbọ́dọ̀ sọ òyìnbó. Àṣà àti ṣe ní sàwọn sọ òyìnbó, Yorùbá ni. So ẹ bá mi audio yẹn, ẹ bá mi ṣàwọn program yìí tẹ́ máa ń ṣe tó ń pẹ́ yẹn, cause a gbọ́dọ̀. Ah, ìyá yìí ní 2 weeks ago ló ṣe ee àbá máa olú àtẹnumọ̀ bí mummy tẹ̀ ti lọ, torí pé tó o bá comment ní sànímọ̀. Wọ́n ní 2 weeks ago ló ṣẹ̀ṣẹ̀lẹ̀ sáwọn. Ẹ bá mi dúpẹ́ fún mummy wa yìí. Ẹ lọ sórí Facebook, comment wọn ni wọ́n ní Kóìkì, 2 weeks ago lọ̀rọ̀ táwọn sọ yìí, Amoxil ló fẹ́ pa wọn o, but kò rí wọn pa o. Hey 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 hey, tí bá pariwo nísìn, wọ́n á ní kí n shut up, wọ́n á ní come back home. Ah, mo mà bá yín dúpẹ́ mummy, mo bá yín yọ̀, mo bá yín yọ̀, mo bá yín yọ̀, mo bá yín yọ̀, mo bá yín yọ̀ tá Amoxil ò mú yín lọ. Hey, kọtírú àwọn ìyá ìbá lọ nísìn, èèyàn kan lè jí láàárọ̀ nísìn kó ní òun àti àwọn tọ́jọ́ wà ládùúgbò wọ́n ti ta wọn síra wọn. Ṣe mọ̀ pé Yorùbá a wà very A ti wà tú kí ni máa pòyìnbó yẹn tábàárẹ̀ tó fẹ́ bá mi dá sí bọ̀. Mo lọ sínú prayer láìpẹ́ yìí, kò dẹ̀ ní pẹ́ mọ́. Kò sí prayer tá a máa ń ṣe every 2 2 2. Mo ní má wá sínú ibẹ̀, ìwọ náà lọ dá tiẹ̀ sílẹ̀ àti bí ọdún 4. Kódà mo ṣe ṣàlàyé fún olóyè Ìgbòho nísìn, èmi àti wọn ṣe sọ̀rọ̀ ọdún 4 lẹ́yìn ìgbà tó mú olóyè, ó ti lọ pọ́ ọdún 4 nísìn láti bẹ̀rẹ̀ prayer yẹn. Àwa mẹ́fà náà ni. Superstition, òyìnbó ní kò ní bàjẹ́ fún ẹ, Bishop Adesina. A ti wà too superstitious jù. Kò sẹ́ni tó ò ní àìsàn lára, gbogbo àlà ń ná ṣe rí àìsàn inú omi ara ló wà. Wàá wá máa nọ́ọ̀sẹ̀ ẹlòmíì, nǹkan tó dùn tó dùn ọmọ jẹ. Àwọn ọmọ Oòduà nísìnyí tí bá ní come and take abèrè, ọmọ asá lọ ni ìkọ̀wọ́ tí mo tán pè lábèrè ní ọ̀tá ti lọ sọ́dọ̀ grandma tí grandma ti ní ẹ ẹ ẹ sí ìdílé ẹ̀ ọ̀yà wọ́n jù sí wọn lẹ́nu. "Grandma, what is this? What is it?" Mo ní àbèrè ó wà nulẹ̀ tí lọ gbé wá kórí mo ó wà nulẹ̀. Mo ní ọ̀pá ẹ̀yìn gbogbo kìíní oníṣẹ́ tó ń ṣe lára ṣe rí ẹ̀ sickness inú blood wa ló wà, a dẹ̀ gbọ́dọ̀ control ẹ̀. But tá a bá wá ní ìjọba tó lè help wa ń kọ́ ìjọba ṣe rí government wà important. Ah, mo bá yín yọ̀, mọ́mì, mo bá yín yọ̀, mo bá yín yọ̀. Wọ́n ní Kóìkì ọ̀sẹ̀ 2 sẹ́yìn àwọn ti lọ amozi, ó mú ẹ̀mí àwọn lọ tán. Ẹ lọ sórí comment Facebook, ó wà ń bẹ́ẹ̀. Mi kọ́, I'm not making this up. Ìyá wa ló ń comment, èmi kúkú kọ́. Kẹ́ mọ̀ pé màá tí wọn ti sọ̀rọ̀, èmi àti wọn kúkú mọ nọ́mbà bí mo rò pa sọ̀rọ̀ rí. Audio ilé mi kọ́ wò pé kí n tún sáré gbé jáde. Ẹ wá gbọ́n tí ìyá wa yìí sọ pé ọ̀sẹ̀ kan sẹ́yìn, ọ̀sẹ̀ 2 sẹ́yìn, wọ́n ní that amoxicillin nearly killed me. Thank God because they gave me in the hospital. That means pé ah, that means pé àwọn òkú tó ti kú láti bí last month, báwo la ṣe máa ṣe yẹn sí ẹni tó yẹ kó wà láyé? Ṣe rí pé a ṣe sọ pé ìlú mùjẹ̀mùjẹ̀ ní Nàìjíríà, ìlú gbẹ̀mí kúrò lọ́wọ́ ẹni tó yẹ kó look. Ẹ lọ gbọ́ ìyá wa, mọ́mì, wọ́n bá yín dúpẹ́ o. Ẹ báyà yìí dúpẹ́, ẹ bá wọn dúpẹ́, ẹ bá wọn dúpẹ́ because orúkọ wọn dúpẹ́ ni. Ẹ bá wọn dúpẹ́ because lára àwọn tó ń gbọ́ program wa ni àwọn kúkú mọ̀ pé mi máa wá ṣètò yìí. Á yan ẹ̀yìn èèyàn wa ló ń ṣe wá. Ó rẹ̀ mí teyín teyín gbà tí mo wọlé, but sometimes energy kan akọ̀ tó á wọnú ara wa báyìí nígbà tẹ́ pé ìnà àmọ́ bí energy yẹn ti wá. Oh look, ṣòkòtò tí mo wọ̀ jáde lẹ́yìn tá máa wẹ̀ lélẹ̀ tẹ́ ń wò yìí, tá máa wẹ̀ ẹni mo kàn gbélé lé lórí ni. Ó rẹ̀ mí teyín teyín, but ẹ mọ̀ tíyàn bá wà nínú léèyàn, inú léèyàn energy kan ló jẹ́ fúnra yàn. Ìyẹn ló ṣe ń sọ pé when you are in your comfort zone, wàá feel free. Nígbà tí mo wà níta tí mo ń ṣe program, kò dàbí pé mo wà nulẹ̀. Ìyàwó Àṣàkẹ́ ní Nàìjíríà ti tán pátápátá. You can't go to the hospital out of free. Ìyẹn lọ sí hospital, nǹkan mélòó tó máa ṣe jáde. Ó ní hospital kan náà tá a rí nígbà kan ní Ogun State tó ṣe toilet ẹ̀ báyìí. Ah no, kí la ṣe fáwọn àwọn tí wọ́n ń disagree pẹ̀lú wa yìí? Ẹ wò ọ̀rọ̀ tá a gbé kalẹ̀ nísìn. Ah, mọ́mí, wọ́n bá yín dúpẹ́ ń bíbá yìí o. And like I said, kò sẹ́ni, kódà ọmọ kékeré gan ní àìsàn lára, àgbàlagbà ní ètò wa tó wá ń lọ bí 70, ah, wọ́n gbọ́dọ̀ manage ẹ̀. Wá fẹ́ ká kó gbogbo àwọn mọ́mì tó wà l'abroad. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà ń lé o, ẹ má bínú máa o, ẹ má bínú sà. Ẹ̀yin mọ́mì mi, ẹ̀yin daddy mi tẹ́ wà Nàìjíríà, ẹ má bínú. Wá fẹ́ ká kó gbogbo àwọn màmá tó wà l'abroad, àwọn màmá tó yẹ pé ara manage wọn ni. Ìyá wa Dr. Mọ́wùnmí, tẹ́ bá ń gbọ́ ìyá yẹn, ìyá yẹn ní àwọn ti ní àwọn máa ń sọ ni àìsàn tó ń ṣe wọ́n tó bá dé Nàìjíríà within one week, with one week kẹ̀, 3 days, àìsàn tó ń ṣe mọ́mì wa yẹn. Ẹ̀ look, àwọn àìsàn kan wà èèyàn máa manage tí ilé ayé máa fi tó máa fi lọ ní. Ẹ wá wò bàtọ́ náà ti láìsàn yẹn, kò ń sọ̀rọ̀ 10 years. America ti ná more than $1 million lé wọn lórí. I don't know, I might be making it up a little bit. Mò ń béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi lálẹ́ nísìn ní gbogbo, because ẹ̀yin wà ní aago 7 lù lọ́dọ̀ yín ní Nàìjíríà, àwa wà láago 6, ẹ̀yin wà one hour ahead.
Látijọ́ tí o ti dáyé tó ti ń gbọ́ sétí pé èèyàn lọ sílé ìwòsàn, ṣé Nàìjíríà ti ná, wọ́n ti ná ₦2 million lé ẹ lórí rí? Ah, ìyá mi dúpẹ́ ní Koiki, thanks for the information for the people in Nigeria o. Yorùbá nation no going back, God is in control. Ìyá wa tó tí wọ́n lu amozi wọ́n, ẹ̀mí tẹ̀lé pé nígbà tí mo ní mọ́mì nígbà èmi rò kọ́ máa ní bí i last year, ìyá yẹn ní 2 weeks ago. That means pé gbogbo àwọn tó lo oògùn yẹn láti bí 2 weeks, láti bí last month, because ẹ̀yà tó gbọ́n tí bèbí yẹn sọ lẹ́ǹkan sí, ẹ̀yà gbọ́, ẹ̀yà gbọ́ lẹ́ǹkan sí, kò ń pọ̀ jù. Ẹ̀yin tẹ́ bá wá rédíò yìí, má hold ẹ̀, má ṣe rí information ẹ, má hàbọ̀ ẹ̀. Àní jẹ́ kí program yẹn pẹ́ tí mo gbọ́dọ̀ lọ fún prayer kan tó bá ti fẹ́ pé bí one hour, ó ti àti wà ní 45 minutes, so that màá lè tún ní strength. Ó dà pé àwọn kéékèèké tí mò ń ṣe lẹ́nujọ́ mẹ́ta, ó dà pé ń gbádùn àbí yàtọ̀ sí àìtí ṣe full program 3 hours wa after láti bí. Koiki, well done. We are tired for Nigerian government. Nigerian government ò kíá nípa ilé ayé wa. Ìyẹn mo ṣe ń béèrè pé látijọ́ tí wọ́n ti dáyé, látijọ́ tó ti bí ẹ, tó ti dàgbà, tí wọ́n náà ti mọ, tó ti mọ left and right ẹ, tó ti ń bàlágà, because bí wọ́n bá ti ń pé 14, hormone yẹn á máa change, wọ́n náà ti ń bàlágà sí àwọn kìíní yẹn ti ń jáde, ọkùnrin náà ẹ ó yé yín. Ìjẹ́ Nàìjíríà ná ₦1 million rẹ lórí? Mò ń béèrè ní ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ̀fẹ́ ní ẹ̀fẹ́ Yorùbá nation, látijọ́ tó ti dáyé, tó ti dáyé, tó ti dáyé, tó ti dáyé, tó ti bàlágà, ó ṣáà ti yẹ tí mo mí bàlágà ká wá fi bu ẹnu sọ̀rọ̀, tí wọn náà ti mọ̀ pé ah, kìíní yẹn ti ó ti ń robi robi, táwọn sisi tí àwọn ọkùnrin ti ń pè ládùúgbò, ó mọ bó ṣe máa ń pè yẹn. Ǹjẹ́ Nàìjíríà ti ná ₦1 million lé lórí? Bàbá Lẹ́kìtì, wọ́n lóògùn kan wà, bàbá Lẹ́kìtì, amósí ló ń pè wọ́n ní wọ́n ń pààyàn nísìn. Ẹ jẹ́ ká jọ gbọ́ torí mo fẹ́ pẹ́, mo dẹ̀ fẹ́ kẹ́ gbọ́, màá send ẹ̀ sẹ́yìn náà kẹ́ lè gbọ́.
Oh, nice, Mr. Jimmy.
Ó dùn mí pé speaker yóò ṣiṣẹ́, ó ti weak ni, bẹ́ẹ̀ jẹ́ ká jọ gbọ́ torí a fẹ́ lọ fún prayer kan láìpẹ́, mo dẹ̀ fẹ́ pẹ́ púpọ̀, mo dẹ̀ ní 15 minutes. Ẹ jẹ́ ká jọ gbọ́. Mo kí bàbá Lẹ́kìtì, mo kí Yẹmí Fátókí.
In fact, èmi àti ṣáájú mi lẹ́jọ́ ṣe prayer lẹ́jọ́ wọn láì lánàá. Ẹ tún parí kí n tó lajú, mo kàn lajú sígbà tí mo mi ń ṣe benediction. I actually slept up. But I have an important information for you, please, torí Ọlọ́run. Please pass it through your contact. Ẹ má lo amoxil o. It has been banned secretly, not publicly.
Hey. Hey.
A doctor gave me a ride this morning to my place of work. Ló wá ń sọ fún mi pé wọ́n ti ní cases kan lọ́sùtù for the past one month. That Nigeria is so corrupt. Ẹ̀mọ̀ tó bá ban oògùn bẹ́ẹ̀ tó discover pé ó ń ṣàwọn èèyàn léṣe. Ṣe mọ̀ pé wọ́n máa ṣe public like information pé kọ́ ban nìkan withdraw. Kàkà kí NAFDAC ban amoxil drugs publicly, ṣe ni wọ́n sọ pé káwọn pharmaceutical company àtàwọn doctors kọ́ withdraw oògùn yẹn kúrò lórí igbá. Ẹ ṣe mọ̀ pé àwọn tó ń ta oògùn, tó ń kiri oògùn, àwọn bí wọ́n máa dé mi dẹ̀ sí, wọ́n á lọ sọ́jà, wọ́n á rà. Àwọn ẹlòmíì náà tán ní lọ́wọ́, they want to sell what they bought, pé káwọn bá lè pa owó wọn. Oògùn yìí ó ń pa àwọn èèyàn, ó ń fa àwọn èèyàn sí coma. So àwọn ti ní crisis bíi mẹ́ta lọ́sítù wọn. Ọdún máa kan wá àrẹ òyà, just normal typhoid and malaria, àwọn dẹ̀ treat ẹ̀, àrẹ ti yá. Àwọn fún ní follow up drugs, amoxil with other drugs. Wọ́n ní just one capsule of amoxil ló lò ní system woman yìí change. Kílẹ̀ tó mọ́ lọ́jọ́ kejì, woman yìí ti wọ coma, ọ̀rọ̀ ṣẹ̀ padà sọ́sùtù. By the time tó máa rán gbogbo test, amoxil tó lò ní. Ọdún máa kan náà ṣẹ̀ṣẹ̀ bímọ. The baby was healthy, the woman was healthy before they were discharged. Ọ̀fun ní amoxil, ẹ̀mọ̀ ẹni tó ṣẹ̀ bímọ máa ní antibiotics, follow up drugs. The same thing náà ló ṣẹlẹ̀ sí. Tó fi rọ́ṣẹ̀ padà wá, wọ́n ní kò lè gbapá, kò lè gbẹ́sẹ̀. Wọ́n ní sọ tó bá ń ṣe pé lè ṣẹlẹ̀ lọ́sítítù òun tóun rí, òun máa ní pé bóyá àwọn géńsè pé ó fẹ́ ba oògùn yẹn jẹ́ ni. Wọ́n ní nǹkan tó wá wọ́n dà wọ́n ní sí pé NAFDAC mọ̀ gbogbo yìí ń pa àwọn èèyàn. Ẹlòmíì tó lówó láti lọ sọ́sítù nǹkan púpọ̀ nínú nǹkan tó máa ṣe, ó ti kú. NAFDAC mọ̀ gbogbo yìí ń pa àwọn èèyàn, wọ́n ò dẹ̀ fi sí online, wọ́n gbé, wọ́n publicize ẹ̀ pé káwọn èèyàn má lò mọ́. Ọkọ̀ sọ fún àwọn company pé kọ́ withdraw
Oògùn táwọn èèyàn ń lò, wọ́n ní pa àwọn èèyàn.
Then there's no monitoring, there's no follow up on it.
Amoxil, antibiotic ni.
But innocent people are still buying it and it's killing them day by day.
Nàìjíríà.
Please, even if you are treating malaria for now, don't buy amoxil.
NAFDAC kò dẹ̀ announce officially. Ìyá wa kan lórí program ní sí, wọ́n sọ lórí comment báyìí pé 2 weeks ago làwọn lò ó, kú díẹ̀ kó pa wọn.
Send voice message yìí sí ẹjọ́ torí Ọlọ́run.
Ah, Ọlá Tony Ages ni me, I only enjoy Baba Awolowo since after. Àwọn kan ní Koiki 1 million kẹ̀, ṣé 1 million pọ̀ ni? Bàbá Lẹ́kìtì, mo ní ṣé 1 million pọ̀? Mo ní látijọ́ tíyàn ti bàlágà Nàìjíríà, ṣé Nàìjíríà ti ná ₦1 million lẹ́yìn lórí? Pé irú èmi nísìn wọ̀ bí mi sí ìlú yìí ẹ̀, mo lè sọ pé èmi o, kò ń ṣàwọn ọmọ Òdùwà, èmi personally, kò sí nǹkan kan tó ṣe mí o, bọ̀tẹ́mọ̀ èèyàn lọ hospital lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ká lọ ṣe àyẹ̀wò, ká ṣe blood test, wá ti ná at least, kí n má fàágùn, wá ti ná ká tẹ̀ sọ pé £1,000. Ah, irọ́ ni mo pa Koiki, £1,000 láti bí 25 years. Ah, ìwọ náà ó ṣe ṣe báyìí, ó ṣe mo ní bí 1,000 ní every year. Irọ́ tó mò ń lọ sí hospital ní gbogbo ìgbà. Kàṣà sọ pé láti ìgbà tí mo ti wà nílùú yìí in 25 years, kò ń ṣàwọn ọmọ Òdùwà o, èmi ni mò ń sọ o. Mo lọ sí hospital, èmi máa ń ra oògùn tèmi ni, but pé akọ̀wé hospital lọ, a lọ emergency at any point, ẹ̀yìn pé wọ́n ti ná £10,000 lé mi lórí. £10,000, wọ́n bí mi sí bíbá yìí o. £10,000 yẹn, kódà tó bá tẹ̀ jẹ́ pé àwa ń san ní tax, wọ́n gbà lọ́wọ́ mi padà ní cash pé Koiki, lọ́yà fún mi ní £10,000 ká fi tọ́jú ẹ. Mò ń bi wá ká tó máa lọ, torí àti fẹ́ máa lọ nísìn. Ǹjẹ́ Nàìjíríà, òkè kò ń ṣèwọ, ǹjẹ́ mọ́mẹ́, òkè mọ́mẹ́ ti kú kọ́ tó bí wọ, daddy ẹ̀ ń kọ́? Ó dà ó bá àwọn méjèèjì láyé. Òkè ẹni tó já bí ẹ̀gbọ́n mọ́mí ẹ̀ ń kọ́? Ẹ̀gbọ́n daddy ẹ̀ ń kọ́? Ǹjẹ́ wọ́n ti ná wọn? Ǹjẹ́ Nàìjíríà tí bá ní Nàìjíríà, local government ni o, state government ni o, federal ni o, ǹjẹ́ wọ́n ti ná ₦1 million lé lórí rí? Mò ń béèrè ni o. Ẹ mọ̀ pé mi ò, èmi ti kúrò ní tipẹ́, torí èmi ò rò pé wọ́n ná fèmí o, torí èmi mọ̀ pé nígbà tèmi wà Nàìjíríà, private hospital làwa lò throughout. Private hospital la lò tó dẹ̀ ní ẹ̀rí. Private hospital ni a lò, public hospital kankan. Bishop, kí lẹ sọ? Wọ́n ní Nigeria will rather collect from you rather than give you. So mo rẹni tó máa arẹwà kíkanjú sísítà mi dáadáa, kò ní bàjẹ́ fún ẹ. Gbogbo àti bá ń rí ẹ, inú mi á máa dùn. Ṣáà máa ṣe bó ṣe ń ṣe lọ lórí Twitter. Táwọn ọmọ Ìgbò bá bú wa, bá ń bú wọn dáadáa. Mo ní sọ pé èmi ò ní sọ pé torí à ń support Biafra, èyí tó bá ti bú wa, kó fún wọn dáadáa. Ẹ bá ń kó fún wọn dáadáa, òkú iṣẹ́ takuntakun. Ìbéèrè tí mò ń béèrè ká tó máa lọ, torí a ní prayer tá a fi máa lọ, láti máa dúró dè mí báyìí. Ǹjẹ́ Nàìjíríà, bí a ṣé kí n sọ English, has Nigeria ever spent ₦1 million on you since you have been in this world, whether through your family member, your extended neighbor, your cousin, your friends at school? Àbí has Nigeria ever spent ₦1 million on you? And if not, why? Àwọn kan ní kò tẹ̀ ná 20,000. Mo believe yín rọ́lẹ̀ pa. Kí lẹ sọ sà, bàbá wa Moses? Wọ́n ní thanks for this very education and educative program. For all my time here now, about 40 years, I have never spent money on drugs. Àwọn tó ń bẹ lamẹ́ríkà nìyẹn, ìyẹn gbọ́dọ̀ sọ̀rọ̀ yẹn Nàìjíríà. Ah, Nàìjíríà kẹ̀. Kí lẹ sọ, bàbá mi Joseph Boboye? I said they can't spend 200,000 on a patient. They will rather collect the little money you have. Ah ah, ẹ má yẹ ká bà Nàìjíríà jẹ́, ẹ má jẹ́ ká demarket Nàìjíríà. Shettima ní ká má demarket Nàìjíríà. Shettima ó ní don't demarket Nàìjíríà. Ní tí Shettima ń sọ nìyẹn. Ó ní ká má, ó ní ìtẹ̀wà l'abroad, you keep demarketing Nigeria. Stop demarketing Nigeria. Nigeria is working and Nigeria is going to spend money on you all. You will look after you. They will make sure that you have quality education, security, you have welfare, you have good job, and you will not have to travel to London to go and meet Koiki, because Koiki is in London. It's cold. It's cold in London. Nigeria is it's a good weather. Òyìnbó ńláńláńlá, òyìnbó gẹ̀mùgẹ̀mùgẹ̀mù. Ẹ ṣe rí ẹ̀yin tí ẹ ní ẹ fẹ́ Yorùbá nation, it is understandable. Bóyá ìkọ̀kan wà tí ẹ̀ ń gbọ́ lórí program tó ń upset yín, bóyá nǹkan kan wà tí Nàìjíríà dẹ̀ ń ṣe fún yín táwọn ò mọ̀.
Ẹ bá mi kọ sínú comment section gbogbo tí Nàìjíríà ń ṣe fún yín tẹ́ fi wà excited, tẹ́ fi wà happy pé ká keep Nàìjíríà. Tí bá ti parí program yìí, ẹ ṣáà bá mi kọ sínú comment section pé Koiki o, we care less about wherever you are around the world. We are happy with Nigeria and we will continue to be excited with Nigeria because Nigeria actually spent ₦1 million on my family. I never even have to come on social media to beg for money. Bá mi kọ sínú comment section. Kò ń ṣẹ̀yìn tẹ agree pé so self determination, àwọn tó disagree ni mò ń sọ, àwọn bíi àwọn ọmọ Tinubu, àwọn family Tinubu, àwọn ọ̀rẹ́ Tinubu, àwọn tó ń gbé labroad, àwọn abroadians, àwọn tí wọ́n níbi kankan tó ń lọ, àwọn níbi kankan tó ń lọ, abroad lọ máa wà. Wọ́n lọ sí dirty December. Àwọn kan lọ́lé nísìnyí, wọ́n pè ní dirty December. Ó ti yé yín. Àwọn abroad, wọ́n ti ra ticket. Àwọn ọmọ wọn tó wà labroad, 16 years old ní o, under age, but tó bá dé Nàìjíríà nísìn, àwọn ọmọ tó yẹ pé ọmọ 16 náà tó ti múra, tó ti wà sexy, tó gbé kinní síta, tó bá ti dé club, wá gbé wọn lọ, wá ṣe kíni, wá lò wọ́n. Dirty December. Ẹ̀yin ọkùnrin mi àbí ẹ̀yin ò gbọ́ gbogbo Yorùbá nation, ẹ fẹ́ lọ ṣe dirty December. Ọlọ́run fún yín ṣe. I wish you best of luck. A ní ṣépè fún yín, Ọlọ́run fún yín ṣe. Ẹ máa rántí pé àwọn tẹ̀ ń lọ bá yẹn, ẹ condition ni. Ṣèbá ara àwọn ọmọ tó ń lọ sí club náà nílùú ìtàn ṣe fàájì, owó ara wọn ló ń ná. Ọlọ́run àṣedájọ́ gbogbo wa. Mo kí gbogbo èèyàn wa o, ẹ kú palẹ̀ mọ́ gbogbo ẹ̀, àbí ẹ má lo èmi kọ́ mo sọ o, torí gbà yẹn lẹ́ máa ní wọ́n ní oògùn kan wà, amoxicillin, wọ́n ní arọnilápá ni o. Ọlọ́run jẹ́ arọ lápá o. Ìyá wa kọ̀ọ̀kan fámẹ́ o, eléyìí ṣe pé Koiki make it up o. Bí akituka comment mọ́mì wa yẹn, mo ní láti dárúkọ wọn. Wọ́n ní, "Mr. Koiki, yes o, that amoxicillin nearly killed me. Oh, thank God, because they gave me in the hospital. I use it and I nearly die." Èmi wá bí mọ́mì yẹn pé nígbà wo ló ṣẹlẹ̀? Èmi rò pé bí wọ́n máa ní last year. Wọ́n ní 2 weeks ago. 2 weeks ago, that means pé towards the end of November, because 2 weeks nísìn kò tí ì pé ní month. A ṣì wà ní the second week of December. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ o. But Nàìjíríà ó máa ń fẹ́ mú ọjọ́ lọ́jọ́ lọ ni. A lot of people should be alive in Nigeria today. People like Deborah tó pa nílẹ̀ Haúsá, people like Dr. Chinelo Délé Gíwá gan, tá a bá fà lọ fà bọ̀, tó bá ń ṣe pé Babangida ló pa, ó yẹ kó wà láyé. Ó yẹ kí Fẹlá wà láyé. Wọ́n ti dàgbà púpọ̀. Màmá Fẹlá Tolúrọpàrọ̀ ti lé, ẹ máa rán mi létí pẹ̀lú mi Bọ́láńlé Rahim, sister, ọjọ́ burúkú àwọn èèyàn máa rántí nísìn. December 25th, wọ́n lọ ra pizza, lọ́ọ̀yà ni ó padà lọ́lé, kọ́kọ́ ṣe U-turn, lọ́lọ́pàá bá mú ìbọn tí Nàìjíríà rà fún, ó bá kọ̀kẹ́, kò fún wọn lówó, kò fún wọn, ló bá dàbọ̀ bò wọ́n. Ẹ má bínú, ẹ̀yin family Bọ́láńlé Rahim. Ẹ bá mi ṣe, ẹ bá mi ṣe, ẹ bá mi ṣe, bá mi ṣe, ẹ àrí justice fún bá mi ṣe. Ẹ wọ́n já sí wọ́wọ́ ọmọlúàbí. Kábíyèsí Elédùmarè, ìwọ wá ní kí Ọlọ́run gbàdúrà Nàìjíríà. Òkú bá mi ṣe, wọ́n já sí wọ́wọ́ ọmọlúàbí. A gbọ́dọ̀ go into details. Jùmọ̀kẹ́ Oyèlékè, àwa là ń bá rally lọ, kò ṣe rally pẹ̀lú wa. Ó náà sí ó náà ó ní Nàìjíríà lòún fẹ́, gbogbo tó ń tà wóróbo wóróbo, no justice. Ta ló tó ẹ lágbájá? Ẹ kò ń ṣe lágbájá tó ń kọrin o, lágbájá chief of staff. Ẹ ọmọ Yorùbá náà gbọ́dọ̀ nífẹ̀ẹ́ gbogbo tó bá sì ń jẹ́ ọmọ Yorùbá gbọ́dọ̀ nífẹ̀ẹ́. Wọ́n pa lágbájá ní chief of army staff, kò sí kí ẹ. Ta ló tó wà ń bẹ? Ẹ àwọn èèyàn comment nígbà tí bá lọ tọ́ nísìlẹ̀ máa pè mí. A dẹ̀ ní just 3 minutes. Ẹ bá mi kọrúkọ àwọn tó pa ní Nàìjíríà ti pa, àbí ìlú mújẹmújẹ, ìlú mújẹmújẹ, ìlú mújẹmújẹ, ìlú tí kò fúnyàn tó tún gbà lọ́wọ́ yàn. Kò fún wa, ó tún fẹ́ gbà lọ́wọ́ wa. Ó dẹ̀ ti gbà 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 lọ́wọ́ wa. Ẹ́ Tolúlọpọ̀ Arótilé, the first helicopter combat pilot. Wọ́n ní pé lẹ́yìn ń pa Fúlàní àìlè, a gbọ́dọ̀ fi reverse mọ́tò ká fi pa wọ́n ní Ransome Kuti. Àwọn Ransome Kuti tó ti padà nù. Ìwọ náà ń kọ́ nínú family ẹ, ẹ má kọ́ síta.
Nínú family ẹ̀, gbogbo wa náà la ní family tí Nàìjíríà ti pa. Bẹ́ẹ̀ kọ́, Ransome Kuti? Gbogbo wa náà la mọ̀ ọ̀yàn kan tó yẹ pé Nàìjíríà, ọwọ́ Nàìjíríà ló bá lọ. Ẹ́ ẹ wọ́n náà Àdògán Koiki ó dẹ̀ ń sọ̀rọ̀. Ìwọ tó jẹ́ spokesman olóyè Ìgbòho, ò dárúkọ Àdògán. Nàìjíríà ló pa, wọ́n tún gbòkú lọ. Alhaji Fatai ẹ kòkòrò, wọ́n tẹ̀ gorí ìyẹn àlórí ẹ ìlú ìlú mújẹmújẹ. Ẹ jẹ́ máa lọ kí n tó tún hype up. Kòkòrò, wọ́n gé orí ẹ̀ lọ. He was buried without the head. A sin kòkòrò, kò sí orí lórí ẹ̀. Ah, what a country! Ìlú yẹn náà ló ṣáà ní ká maintain torí Tinubu. Àwa nífẹ̀ẹ́ Tinubu la ṣe ń sọ fún pé bàbá Jagaban, ẹ tú gbogbo kíní ilẹ̀. Àwọn yẹn ní Koiki má dúró de Jagaban o. Sórí Jagaban yẹn, another mission lòun wà, òun àti France, àmọ́ tó ń tà fúnra wọn. Ṣe dídélé Alákè, inú ẹ̀ ń dùn, ló ń rẹ́rìn yànmù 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 yànmù. Ha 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 ha! Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà! Ẹ jẹ́ máa lọ. Nta bá tún láǹfààní àti padà ẹ̀, tá a bá dẹ̀ tún ní ìgbà tá a bá tún pàdé náà ni. Eléyìí jẹ́ bí a bí program tó máa di bí mẹ́rin tá a ti ṣe léènì. Ẹ kò ní sú wa, kò ní rẹ̀ wá. Bẹ́ẹ̀ náà bá ti wá ń rí àwọn program yẹn, ẹ bá wa máa pín. Ṣẹ̀rí àwọn church yín yẹn tí wọ́n fẹ́ gbọ́ Yorùbá Nation, èèwọ̀ kọ̀ jù síbẹ̀ kó mójú kúrò. Hey, who put this one there? Wọ́n ní Yorùbá Nation ní. Torí Christian are affected in Nigeria, Muslim are affected, especially nílẹ̀ Yorùbá. Mo kí gbogbo wa o, àníṣe látán. Ẹ tó fẹ́ kí n sọ̀rọ̀ sí àwọn ẹyẹ máa lọ prayer and dúró dè mí. Èmi náà gbọ́dọ̀ lọ ṣàdúrà. Àdúrà la fi ń jagun. Ẹ àdúrà ni òun ló jẹ́ ká dúró báyìí. Wọ́n fi knock wá wálẹ̀ ní àdúrà náà la dúró lé lórí. Mo kí gbogbo ẹ. Gani Fáwẹ́hìnmí ẹ tí bàbá yìí tún gbé mi lọ. Ẹ àjàfẹ́tọ̀ mi ènìyàn Gani Fáwẹ́hìnmí mẹ́mí ẹ̀ lọ bí ibùdó and many many like that. Bá a ṣe ń sọ̀rọ̀ báyìí nísìn, road ti mẹ́mí lọ, hospital ti mẹ́mí lọ. Àwa la máa gbára wa sílẹ̀ o, àwa la máa gbára wa sílẹ̀. Thank you for watching. God bless us all. Amoxicillin, bí n bá spell ẹ̀ dáadáa, mo ti fi picture síbẹ̀, ẹ lọ wò lórí social media. Má lo arọnilápá ló wà ń bẹ̀ nísìnyí o. Má ní ògbọ́n lọ́rọ̀ Koiki o, mo fẹ́ máa gbọ́ Koiki Media. Lọ́ọ́ amoxicillin, òrọ̀ lápá nìyẹn. Ó dàbọ̀. Ti sọ tèmi náà. Mo kí gbogbo yín o, ó dàbọ̀ o. Báyìí o, sister mi, mo kí ẹ o, akíkanjú, Ọlọ́run bá dúró tì ẹ́ lọ́nà iṣẹ́ níwọ̀n nìkan o. Love you too much. Bye for now. Mo kí gbogbo ẹ̀yin tèmi lórí Facebook o, mo kí yín o. Ẹ̀yin tẹ́ wà lórí Twitter space, gbogbo yín pátá ni mo kí o, láì yọ ẹnìkankan sílẹ̀ o. Wọ́n ní ká má lo amoxicillin o, arọnilápá lọ́wọ́ yìí ni o. Ẹ avoid amoxicillin o, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní kó má lo amoxicillin o. Ẹ má ní ò gbọ́ o. Ẹ mo nífẹ̀ẹ́ Kóìkì, ìyẹn kọ́ là ń sọ nísìnyí o. Mo ti sọ tèmi o. Má ní ò gbọ́ o, má ní ò gbọ́ o. Má lo amoxicillin o, arọnilápá ni o, òun rọnilápá ni o. Sísọ tèmi o. Mo kí gbogbo lé o. Bye for now.